Àwa la pa fẹ́ dégbèrí òkun, a ní ṣáà lè dégbèrí ọ̀sà. Wọn ló ṣeé ṣe, wọ́n ní ṣáà láyà ká wá wọ̀ ọ́. Àníbẹ̀rù ò sí fọmọ Ọlọ́run. La bá gorí ọpọ́n, wọ́n ṣáná sọ́kọ̀ ojú omi, la bá ń lọ rẹ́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 . Inú mi ń dùn, ayọ̀ mi ń kún nínú ìrìn àjò bọ́n ti ń mú wa yí tìbútòrò ìlú Ìgbò, ìyẹn Ugbo land, tí wọ́n mú wa yí kiri. Ṣàdédé lọ́kọ̀ ò bá lọ mọ́. Kí ló lè ṣẹlẹ̀? Ọkọ̀ dúró sójú kan, bẹ́ẹ̀ sì lọkọ̀ ń ṣiṣẹ́ ṣùgbọ́n kò lọ. Wọ́n ní a ti dé tóògèètì nu. Tóògèètì ń bẹ lórí omi, wọ́n ní bẹ́ẹ̀ ni. Àfi kí á gbégbèsè kan o. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní okùn ló dá ọkọ̀ dúró nínú omi.
Bọ̀ kí ló yẹ ìfokùn sí tẹ́lẹ̀? Bóyá bíi gate, bíi security.
Ọ̀pọ̀ àwọn nǹkan abàmì àtàwọn nǹkan àrà mérìíìírí tí ń bẹ nínú ìlú Ùgbò òun la ní ká ṣàwárí ẹ̀ kó tó di pa padà. Àṣà àti ṣàbẹ̀wò sí kábíyèsí àti dọ́dọ̀ àwọn lóyèlóyè. Wọ́n ti sọ ìtàn bí wọ́n ṣe rìnrìn àjò wọn láti ìlú Ilé-Ifẹ̀ títí dé ibi tí wọ́n ń pè ní ilẹ̀ Ùgbò lónìí fún wa. Ṣùgbọ́n ṣá, a tún fẹ́ mú ojú ẹ̀yin olólùfẹ́ wa tó àwọn nǹkan tuntun tuntun míì tó ṣeé ṣe kẹ́ ẹ má tí ì gbọ́ rí nípa wọn. Ẹ farabalẹ̀ wo fídíò wa láti bẹ̀rẹ̀ dópin o. Lákúnlé Fásùgbà ló kọ mi.
Akànwọ̀ tí èèyàn bá ṣẹ̀jìjì kú láti ìletò Ìlàjẹ lọ́hùn, wọ́n bá ti gbé òkú yẹn débí, wọ́n á filẹ̀ sí inú ọkọ̀ tó fi gbé wá.
Torí ibi tá a wà yìí kì í ṣe ilé lásán. Dáṣà láti ní kẹ́ máa wo àwọn ibi kọ̀ọ̀kan pé kẹ́ kọjú báyìí torí léwu. Torí this our traditional home. Ibi tí gbogbo Ìlàjẹ gbójúlé nìyí, ibi tí gbogbo Ìlàjẹ farati lélẹ̀.
Tí ó bá jẹ́ obìnrin ló fẹ́ rojọ́, ìjókòó tí wọ́n máa ń lò ní.
Torí ibi tẹ́ ń wò yìí, ibi mímọ́ jùlọ là ń pè.
Ọwá ńlá yẹn pàápàá tá à ń sọ̀rọ̀ ẹ̀, tí obìnrin tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ tí ò tí kásùn tó bá gba iwájú ọwá yẹn kọjá, nǹkan oṣù ẹ̀ kò ní dúró.
Because òkú tó bá díbí tí ò díbí, òkú làyè tí ò débí kò tún rọrùn wọ̀.
Lẹ́yìn tó bá kú.
Tó bá díbí.
A sọ̀rọ̀.
Tó bá díbí.
Gbogbo abókù sọ̀rọ̀ wà. A sọ fún wa, a sọ fún wa pé òun kú dáadáa o, òun fẹ́ wá sí Ògbó. Eléyìí tó ò bá dẹ̀ kú dáadáa, á nìkan sọ pé òun ò wá sí Ògbó pé òun kú dáadáa o.
Gbogbo from abẹ́tò tó wòye, gbogbo òkú tó bá kú, gbogbo ilé wọn sí sí.
Torí tòkú bá ti wọlú ibi kò tún jáde. Kí wọ́n dẹ̀ tó bá kán tó gbé wá, tó bá confess, tó bá gbọ́, wọn ní gbé wá.
Wọn gbé wá síbí.
Torí wọ́n á mọ̀ pé Tó bá gbé wá, tó bá wọ̀lú, wọn ò lè gbé jáde.
wọ́n mọ̀ pé wọ́n ní gbà.
Wọ́n tó gbé jáde, wọ́n ẹ̀ wàhálà rẹ̀.
Torí ìlú yìí ní tradition tó jẹ́ pé ò lè ṣàdédé gbòkú wá wọ̀lú yìí, ó máa sọ. Ó dẹ̀ níbi tí wọ́n máa ń gbé òkú yẹn gbà láàárín ìlú yìí, wọn ò kí ń gbé gba ojú ọgbá.
Ṣé ènìyàn tó bá ń gbé ní àwọn apá ibẹ̀ yẹn, bí èèyàn wọn bá kú ńbẹ̀, wọn lè sin òkú sí ọ̀dọ̀ wọn ni?
Ẹni tí ò bá ṣe orí ní ìlú ń bí, wọn lè gbé wá sí ìlú wá sí.
A kì í dédé sùkú, a máa wá ìdí òkú yẹn, bóyá òkú tó mọ́ àbí èyí tí ò mọ́.
Tí ò mọ́.
Torí ẹni tó bá ṣìkà òkú ẹ̀ wá sí Ugbò. Nígbà tá a bá da obì, obì ẹ̀ ló máa sọ pé ẹnìyẹn kúkú re àbí kò kúkú re.
White yẹn. Re o.
Tó bá kúkú re, wọn á gbé ẹnìyẹn lọ sí igbó.
Igbó ló máa lọ sí.
Torí Ugbò àtọrun wọ̀ ìkan lọ́jọ́ kan ni. Tó bá tún pé 10 náà gbé wá, ìkọ̀kan ọ̀kan lọ́jọ́ kan, ìjọ́ kejì ẹni títọ́ bá tún kàn, èèyàn máa tún bẹ́rì tiẹ̀.
Wọn kì í sin òkú méjì
Láéláé, láéláé.
Ẹyọ kan.
Bó ṣe wà látọ̀tà àwọn bàbá bàbá babaláwa ni, bó dẹ̀ ṣe máa wà láéláé ni. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe rí àwọn ọmọ Ugbò bẹ́ẹ̀ yẹn, tó bá kú ní ìlú òyìnbó, wọn ni wọ́n wá sílé. Torí wọ́n fẹ́ wá sùn sí ẹsẹ̀ bàbá wọn. So tó bá bẹ́ẹ̀ wọ́n sòkè pa bí Ìgbọ́kọ̀dá, wọ́n á tún lọ wú wọn ni wọ́n á gbé wọn wá síbí. Torí Ugbò máa ń jẹ́rìí òkú tó bá kú, a máa wà dín bí ni, kò lè kú àdìtú ni.
Torí àdìtú ni, torí bá ṣe bá, even though more than 5,000 years ago tí Olúgbò ti wá síbí láti Ifẹ̀, Ọ̀rànmàkẹ́. So bọ́n ṣe ń sìnkú ni ẹ kò tí ì kú. Òtítọ́ ni Ugbò máa ń dá ń bí. Ẹni tí ò bá tẹ̀sọ́tọ̀ tó bá parọ́, lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa nọlẹ̀, á lulẹ̀ ni.
Ẹ máa rí i pé ní Ifẹ̀ lọ́hùn ṣe làwọn ń yọ̀ pé ṣe ló tó àṣírí Ugbò fún wọn níbí, àwa ń lù wọ́n lẹ́gba pé torí pé ó lọ sọ fún àwọn Ifẹ̀ nǹkan tí a fi ń kógun jà wọ́n nígbà yẹn.
Yorùbá Gidi TV.
Ibo la wà yìí? Báwo ni bí ìṣe jẹ́?
Ẹ ṣe. Òkìtì tẹ òkìtì là ń pè ń bí. Òkìtì tá a dẹ̀ ń pè yẹn kì í ṣe ordinary òkìtì. So gbogbo àwọn ọmọ Olúgbò gan àdáyébá ni. Ṣé ẹ ń gbọ́ mi sà?
Àgbọ́yé.
Gbogbo àwọn ọmọ Olúgbò àdáyébá ni. Sẹ́wọ̀n kẹ́tọ́ ọmọdé ò bá bá ìtàn, á bá àrọ́bá, àrọ́bá sì ní bàbá ìtàn.
Bẹ́ẹ̀ni.
But ọkàn tí a mọ̀ kó wà ń bẹ̀, bàbá wa Ọ̀rànmàkẹ́ tó jẹ́ ọba Mákin Ọ̀sán Gangan tó ti fẹ̀ wá sí ibi. So ìgbà tó débi tó fẹ́ tẹ̀dó sí bí, òmìrán ló bá ń bí.
Òmìrán.
Òmìrán ló bá ń bí. Òmìrán yẹn wá àtàkẹ́ pé kò gbọ́dọ̀ tẹ̀dó síbí. Ó wá sọ fún òmìrán yẹn pé á ilẹ̀ tí òun tí Ifá ti fi hàn fóun pé òun máa tẹ̀dó sí, ẹnìkan wá tó òun tún lè tẹ̀dó síbẹ̀ bí òmìrán. Sẹ́ẹ̀dẹ̀ mọ ọba Mákin Ọ̀sán Gangan yẹn, ọba tó lágbára ni. Sẹ́mọ̀ nínú odò Ifá nílẹ̀ Yorùbá pé ọ̀sán pọ́n gángan ọba Mákin, kùtùkùtù ọba Ògbò, ọba tó lágbára ni. Tó bá ti ń sọ̀rọ̀ báyìí, iná ń jáde lẹ́nu ẹ̀, àrá wa máa sán, gbogbo tí gbó tìjà máa mì, ìjà máa mì, igi ìlà máa mì. Ó bá bá òmìrán yẹn sọ pé kó wọlẹ̀, òmìrán yẹn ló wọlẹ̀ síbí. Òun ló di òkìtì síbi láti gbà yẹn tí Ọ̀rànmàkẹ́ ti wá láti Ifẹ̀.
Ó ga jù báyìí lọ tẹ́lẹ̀.
So ó ga jù báyìí, but pé ó ti ń pẹ́, bó ṣe ń pẹ́ yẹn, bó ṣe ń pẹ́ yẹn. So bó dẹ̀ ṣe wà yìí, a máa ń dírẹ̀sì ẹ̀ ní àkíyèsí ìkọ dọ̀tí sí. Obìnrin ò gbọ́dọ̀ gorí ẹ̀. Obìnrin tó bá gorí ẹ̀, tá a bá ṣètùtù ẹ̀, obìnrin yẹn tí ẹ bá nìyẹn, tó bá lóyún, oyún yẹn kò lè bí. Tó bá jáde, kò lè wọlé. Tí ò bá dẹ̀ jáde, tó bá jẹ́ ọmọ kékeré, kò ní ìkọsùn láéláé. So ẹgbẹ́ obìnrin tó bá ti gorí ẹ̀ bẹ́ẹ̀ yẹn, àwa tù lójú ni. So ó jẹ́ ibi tó ṣe pàtàkì ní Ugbò ń bí. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ kéékèèké tó ń ṣeré, tó bá ń ṣe nǹkan ìbílẹ̀ tá ń ṣètùtù, tí àwọn ọmọ alẹ́ orò tó ń lé wọn, táwọn ọmọ yẹn bá ti sá gorí bíi, a fi wọ́n sílẹ̀. Ibi ọ̀wọ̀ pàtàkì.
Ìbá àjọmọ kékeré obìnrin.
Ìbá ìjọmọ obìnrin ò gbọdọ̀ gún.
Tó bá jọmọ kékeré obìnrin.
Ọbẹ̀ ọkùnrin ni. Ọkùnrin tóbìnrin bá gùn, tó bá jọmọ kékeré, àá gbọ́n lára ni. So àá ṣètùtù, àá rọ̀, torí tá a bá rọ̀, ó léwu fọjọ́ iwájú ẹ̀. So ibi tó àwọn ojúbọ pọ̀ lónírúurú. So but ibi ní ìwà tẹ́ ẹ̀ lè dé, ibi ìwà tẹ́ ẹ̀ lè dé, but àwọn bíi báyìí tá a bá fi hàn yín, so àwọn eléyìí ṣe gbòǹgbò sẹ́dẹ̀ kẹ́dẹ̀ máa wo Ọ̀rànmàkẹ́ tá à ń wí yìí, ọba máa kọ́ sọ́gọ́gán yẹn. So gbogbo ọba tó bá ti jẹ sórí àpèrè rẹ̀ ló ní agbára yẹn. Sẹ́rí pẹ́sẹ́ Olúgbò yìí tó wà níbẹ̀ yẹn, tó bá bínú sẹ́nìkan, tó bá ní kẹ́nìyẹn wọlé, nìyẹn wọlé. Tínú bá bí ńgbà míì, tó bá ń sọ̀rọ̀, iná máa jáde lẹ́nu ẹ̀. Ẹ̀ nílé ìbínú ọba o. Tó bá bínú sọ̀rọ̀, tó bá ń sọ̀rọ̀, iná máa jáde lẹ́nu ẹ̀ báyìí. Wàá dẹ̀ máa rí, wàá máa confirm pé ọba ń bínú. Tó bá ní kí náà yẹn jó ẹni yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ṣòwò ṣe jẹ́ nìyẹn.
Gbogbo àwọn ọba tó bá ti jẹ ní Ùgbò wọ́n máa jogún agbára yẹn.
lórí àpèrè Olúgbò wọ́n máa jogún Agbára yẹn ni. Sọ ọba tó dẹ̀ jòkó bẹ̀, ọba Dr. Frederick Ẹnitọ́lọ́run dá, ọba tẹ̀rù Akéròtán Òkú Àjìgà the first, Olúgbò ti gbogbo Ugbò. Tó bá bínú sẹ́yìn kan bó ṣe wà yẹn, tó bá ní kẹ́nìyẹn wọlẹ̀, ẹnìyẹn wọlẹ̀ ni. Gbàmí tó bá ń bínú, ẹ̀rí gbogbo ọjọ́ máa ṣẹ̀jẹ̀, àwọn máa sán, àwọn máa sán, gbogbo èèyàn máa sá pé kí ló ń ṣẹlẹ̀, pé kí ló ń ṣẹlẹ̀. Bọ̀tà wa tá a jẹ́ ọmọ Olúgbò, a mọ̀ pé ọba ń bínú. Tabátẹ̀ débẹ̀, a máa bo ní sùúrù pé ọba, ẹ̀rọ ẹ̀rọ ẹ̀rọ. Tọkùn tó bá ń bínú yẹn, tíjì bá ń jà, tára bá ń sán, gbogbo tíjì bá ń mi tìtìtìtìtì, nǹkan tó bá sọ sí èèyàn ló máa ṣẹlẹ̀. Olúgbò nìkan ló ní agbára ní gbogbo ọba tó wà nílẹ̀ káàrọ̀ jíire, all over the world. Torí ẹ̀ la ṣe ń sọ pé ọba omi ju ọba òkè. Agbára yẹn ti wà láti gbà tí ọba Mákin Ọ̀sán ti wá láti Ifẹ̀, tó jẹ́ àrólé ọ̀rá Ifẹ̀. So àwa ní original Yorùbá.
Pé Ọ̀rànfẹ̀.
Yes.
Ọba àkọ́kọ́ ni.
Ní Ifẹ̀, ní Ifẹ̀ tó ti jẹ́ ní Ifẹ̀, tó ní Ifẹ̀, ọ̀rá Ifẹ̀. Àwọn ọmọ ẹ̀ ló padà wá síbí. Òun ló bí ọba Mákin Ọ̀sán Gangan, ọba onílé iná, ọlọ́lá ọlà.
Ọ̀rànfẹ̀ jẹ́ bàbá fún ọba Ọ̀sán Gangan.
Ọ̀rànmàkẹ́. Sẹ́mọ̀ tí tábàárẹ̀ tó ń dífá, tó ò bá ẹ̀ tí kí odò ifá yẹn, kó kì í ní ọ̀sán pọ́n gángan, ọba Mákin kùtùkùtù ọba Ògbò, ìsìnkú tó fẹ́ sì yẹn kò ní ní ìtẹ́wọ́gbà. Odò tó fi júbà ọba Mákin yẹn, kò sọ́ba míì tó ti ní láyè láti bí dé gbogbo ilẹ̀ kílẹ̀, ẹ lè rí ọba tó ń kì bẹ́ẹ̀.
Ọ̀sán pọ́n garígarí, ọba maki kùtùkùtù, ọba Ugbò, Olúgbò ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò sọ́ba míì tó ń jẹ́ bẹ́ẹ̀ láyé àti lọ́run. Ọlọ́run gbé ọ̀run, àwọn ọba tó wà láyé tọ́lọ́run gbágbá fún kó máa ṣèdájọ́ ayé, kò sọ́ba tó lágbára tó Olúgbò ní. Ìdí tẹ́lifẹ̀ tó bá fẹ́ dífá, tó bá ṣe nǹkan, kó tùbà kó tùsẹ̀, akọ́kọ́ jùbà ẹ̀ pé ọ̀sán pọ́n garígarí, ọba maki kùtùkùtù, ọba Ugbò. Gbogbo àwọn dífádífá ayé ló ń ṣe bẹ́ẹ̀.
Ẹ̀ṣẹ̀ tó túmọ̀ sí pé ọba tí ń bẹ lọ́run ó gbé agbára fún.
Yes, àwọn Ọlọ́run gbé agbára fún láyé láti máa ṣèdájọ́ ayé, láti máa ṣàkóso ayé. So gbogbo àwọn ọba tó tún jẹ láyé, Ológbò ní ọba wọn. Nínú odù Ifá tí àwa mọ̀ sẹ́wọ̀n pé ní ayé àwọn bàbá wa, Ifá náà fi ń ṣe nǹkan, Ifá náà fi ń béèrè nǹkan. So ìgbà tí Ọ̀rúnmìlà fẹ́ tú Ifẹ̀ lọ́jọ́ kẹrin tí Odùduwà gbàbọ̀dé fún wọn, Ifá ló sọ pé kó máa tú Ifẹ̀, pé Ifẹ̀ yẹn aṣálẹ̀ ni, pé kó sì máa tẹ̀síwájú, pé ilẹ̀ kan wà tó ń sọ fún wàrà àti fún oyin tó ń fẹ́ fún àrọ́mọdọ́mọ ẹ̀, pé nǹkan tó máa jẹ́ ń bẹ̀ gbogbo ẹ̀ òun máa ṣe pẹ̀lú ìrọ̀rùn. Òun ló fi jẹ́ pé Ugbo nìkan ló ní crude oil ní gbogbo Nàìjíríà, ní gbogbo South West báyìí, Ugbo yìí nìkan ló ní crude oil.
Torí crude oil wà ní Delta, ó wà nílẹ̀ Ìgbò.
Ẹ ní South West, sẹ́wọ̀n pé lọ́dọ̀ àwa Yorùbá, so Bí almost six states la wà.
Ní ọ̀dọ̀ àwa Yorùbá.
So Ugbo yìí nìkan wọn ló jẹ́ kó Ondo State gan jẹ́ producing state. Ibi láti ní epo yẹn, kì í ṣe gbogbo Ondo State. So nǹkan tí Ifá sọ lọ́jọ́ kìíní àná yẹn, òun ló wá jáde níbí.
A máa ń gbọ́ ọgọ̀nẹ, ọgọ̀nẹ, ọgọ̀nẹ.
Yes, ọ̀rọ̀ ní yẹn orúkọ tó nítumọ̀ ni. Ọ̀rọ̀ ni ẹni iyì, ẹni ẹ̀yẹ, ẹni àpọ́nlé, ẹni tó ní nǹkan táwọn ọ̀pọ̀lọpọ̀ wá bá tó wá ń jẹ nínú ọlá ẹ̀.
Àbí ọ̀wọ̀, àbí ọ̀wọ̀?
Ọ̀rọ̀ ní, ọ̀rọ̀ ní, òun gangan ló ní Ifẹ̀.
Ọ̀wọ̀ ní ìtumọ̀ ẹ̀ ní àbí?
Ọ̀rọ̀ ní, ọ̀rọ̀ ní, ọ̀rọ̀ ní, òun ló ní Ifẹ̀. Ẹni tó ní nǹkan táwọn ọ̀pọ̀lọpọ̀ wá ń bá tó wá tó ń jẹ nínú ọlá ẹ̀, ẹni iyì, ẹni ẹ̀yẹ, ẹni pàtàkì.
Ló ń jẹ́ ọ̀rọ̀nẹ.
Yes, tọ́lọ́ ti gbàgbára fún, tó ní Ifẹ̀, ẹni tó ní nǹkan.
Tó ní Ifẹ̀.
Yes, olóde Ifẹ̀, ọ̀rọ̀ ni ọba tọ̀run wọ̀.
Ṣùgbọ́n ọ̀rọ̀
Ọba onílé iná ọlọ́ọ̀lá, ọba fara fọ̀hún.
Ìyẹn yàtọ̀ sí Ọ̀ọ̀nìrìṣà.
Ó yàtọ̀ sí Ọ̀ọ̀ni, yàtọ̀ sí Ọ̀ọ̀ni. So ọ̀rọ̀ náà yẹn, ẹni tó ní nǹkan táwọn èèyàn wá ń bá bí igi ńlá abúgbèjì káyìn táwọn èèyàn sásá bẹ́ẹ̀ fún bí ẹni tó fi ìkòkò ṣe ibẹ̀ amọ̀ táwọn èèyàn wá ń bù láńbẹ̀, ẹni tó ní nǹkan tí gbogbo nǹkan tó lọ́n fi, gbogbo nǹkan tó nídìí láyé lọ́lọ́run ti fi kẹ́.
Ni wọ́n ní ìtumọ̀ ẹ̀ ní ọ̀rọ̀nẹ.
Yes. Ọ̀rọ̀ yẹn.
Ọ̀rọ̀nẹ.
Òun ló ní ẹni tó ní nǹkan.
Ibi báyìí Òkòròbòjò ni ìpínlẹ̀ wa ni, ó dẹ̀ ti pẹ́ tó ti wà. Àwọn ìyá ìyá wa àtàwọn bàbá bàbá wa, even first ọba tó kọ́kọ́ jẹ ní ìlú yìí, ibi báyìí náà bá kànga yẹn, tí ó dẹ̀ wá jẹ́ orò obìnrin. Àwọn obìnrin ló ní orò yẹn, àwọn obìnrin ló máa ń nawọ́ sí, náwó máa ń bọ́. So bó ṣe wà yẹn, kò sí nǹkan tá a bọ́ ẹ̀ tí èèyàn ò bá rọ́mọ bí. A bá tọrọ, tá a gbàdúrà sí, a ṣe bó ti tọ́ àti bó ṣe yẹ. Tó bá ti bu omi yẹn fún ẹnìyẹn, tó bá ti gbé lọ sílé, tó bá ti ní ìgbàgbọ́ sí, dandan ó ti dọlọ́mọ nìyẹn. Ìyẹn lákọ̀ọ́kọ́. Ìkejì, tí èèyàn bá ń wá iṣẹ́ tí ò bá rí iṣẹ́, tó bá débi báyìí, tó bá ti wá bá àwọn obìnrin, tá bá ti wà nínú aṣọ àlà wa yìí, tá bá ti ṣe gẹ́gẹ́ bí àwọn ìyá ìyá wa ti ṣe síwájú, dandan ọ̀nà máa là fún ni. Ìyẹn jẹ́ ìkejì. Àti pé ibi báyìí bó ṣe wà yìí, omi yẹn ó jẹ́ omi tá a máa ń lò fún ìmúláradá, a dẹ̀ máa fi ń tọrọ lóríṣiríṣi ọ̀nà tó dẹ̀ máa ń gbà fún wa ni. Àti pé bó ṣe wà yẹn, tí àwọn àìsàn àjàkálẹ̀ àrùn yẹn tó bá wọ ìlú bẹ̀, ṣe mọ̀ pé tradition la wà, tá a bá bu omi yẹn, tá a gbàdúrà, tá a ṣe gbogbo bá ṣe máa ń kọrin, a máa ṣe oríṣiríṣi, tá a bá ti bu omi yẹn, tá a bá ti san bẹ́ẹ̀, gbogbo àwọn àjàkálẹ̀ àrùn yẹn wọ́n máa sá kúrò nínú ìlú. Tí àmúkùrù, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ̀fọn tó bá jẹ jù, tá a bá ti wá, tá a bá ti ṣe, tó ló máa ní ìpele sí ìpele bó ṣe yẹ ká ṣe ìpele lórí ibẹ̀ yẹn, tá a bá ṣe, tí àwọn ọkùnrin wa tó bá ti provide àwọn nǹkan kan tó yẹ ká lò, tá a bá ti ṣe, gbogbo ẹ̀ máa disappear ni. So kí lẹ tó
Ẹ bó ṣe wá wà yìí, ṣé adágún odò ni? Ṣé ẹja ń wà ń bẹ̀ àbí?
Ẹ ṣe.
Àbí irú àwọn nǹkan wo ló wà ń bẹ̀? Kí làwọn
Ẹ ṣe gan-an. Àwọn ẹja tó wà nú ẹ̀, àwọn ẹja àrọ̀ yẹn, bó ṣe wà yẹn, ṣe la jogún bá ẹja yẹn nú ibẹ̀ yẹn.
Ẹja tó wà nínú ibẹ̀ yẹn, tí wọ́n bá dẹ̀ mú ẹja yẹn, tí wọ́n bá látàárọ̀ ọ̀rọ̀lẹ́, kò jiná, ẹ̀jẹ̀ ló máa jáde lára ẹja yẹn. Tẹ bá dẹ̀ fẹ́ ká dán wò, tẹ bá di ìgbàgbọ́ yín mú, ká mú ẹja kan ká fún yín, kẹ́ lọ gbé gáàsì bọ́ síta, kẹ́ ṣe fún 5 hours, kẹ́ wo nǹkan tá à ń sọ bóyá òótọ́ àbí irọ́ ni. Èyí náà máa rí pé lóòótọ́ àti lódodo làjogúnbá kànga yẹn.
Tó nǹkan bá wá wá lẹ́yìn nígbà tí gbogbo yín lọ tán, wá wábẹ̀, ó wá mú ẹja, ó lọ sè é.
Ẹja yẹn ò lè jiná, kò lè jiná.
Ṣé kò léèwọ̀?
Ẹja yẹn léèwọ̀. Tó bá mú ẹja yẹn, tó bá lọ sí lẹ́yìn kan, tó bá máa ṣẹlẹ̀, ẹnu ara ẹ̀ ló máa fi sá wá síbí pé ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí o, mo ti ṣe nǹkan tó yẹ kí n ṣe. Ẹja yẹn gan yóò ṣe jiná yẹn, ó máa mú padà wá ní kó tó lè rí ìtúsílẹ̀. So wọn ò lè mú ẹja lẹ́yìn wa níbàyí torí àjogúnbá ni. Tó bá lóun pa ẹja yẹn, tó bá sọ sínú odò yẹn, ó máa padà dìde, torí inú odò yẹn ni ibìjókòó àwọn ẹja
yẹn. Ní kú.
Tẹ bá fẹ́ dán wa wò, ẹnì kan lọ mú kọ̀ọ̀kan wá, ká mú ẹja kan fún yín. Tẹ bá mọ̀ pé ìgbàgbọ́ yín gbé ni o, ọ̀dà wa ìsìnkọ́ tó máa tẹ̀yìn ẹ̀ yọ, a lè sọ o. Èmi ò dẹ̀ fẹ́ wá nǹkan tó máa nǹkan tó jẹ́ láburú fún yín. Èmi kàn fẹ́ pé bẹ́ẹ̀ ṣe wá lórúkọ Ọlọ́run tí bàbá tiẹ̀ mímọ́ tá a máa ń pè yẹn àti tìbílẹ̀ wa, ẹ̀yin náà máa padà délé bẹ́ẹ̀ tó a gbọ́dọ̀ trespass jù.
Oyè Ọ̀wá fún àwọn wo ni ó máa ń jẹ́?
Oyè Ọ̀wà fún yẹn, obìnrin ló máa ń jẹ́. Òun náà ní nǹkan tí mo gbé sórí. Ọba ló fún mi lóyè yẹn so that màá lè máa náwó sí, màá lè máa ṣe àdúrà lóòrèkóòrè àti ìgbàkúgbà tó bá nídìí mi, wọ́n á pè mí, màá wá síbí báyìí, màá kó àwọn ènìyàn yìí, màá kó wọn.
Ẹ fún mi lẹ́yọ̀ kan.
Mọ́remí yìí ọ̀dàlẹ̀ ni, ó dalẹ̀, ó dalẹ̀, ó dalẹ̀ bàbá ńlá bàbá wa, ó dalẹ̀ ọba màkì.
Nǹkan tí mo lè sọ nípa Mọ́remí ni pé nígbà tí wọ́n ti mú gẹ́gẹ́ bí ẹrú tó mú wá lọ́dẹ Ugbò ń bí, nígbà tí à ń kógun jà wọ́n ní Ifẹ̀, tá a wà ní òkè Màfúràngán tó ń pè ní òkè Igbó lénìí, gbà tí a mú Mọ́remí, gbà tí a mú Mọ́remí, tá a mú Mọ́remí, tá a mú wá dé, tó mú wá dé ọ̀dọ̀ ọba, ọba wá wò ó pé ó jẹ́ obìnrin tó lẹ́wà, tó rẹwà dáadáa, ló bá lóun gbẹ́sẹ̀ lé. Gbàtọ́ bá gbẹ́sẹ̀ lé, òun náà wà ní ààfin pẹ̀lú ọba. So ló bá wá sọ fún ọba pé ah, àwọn ará ọ̀run tó máa ń rán lọ sí Ifẹ̀ lọ́hùn, tó ń lọ ń kó wa lẹ́rú, tó ń lọ ń kó wa, kí ni àṣírí wọn? Pé kí ni àṣírí wọn? Ẹ mọ̀, gbà tí bàbá dẹ̀ ti yó ìfẹ́ ni bàbá náà bá sọ àṣírí fún wọn pé tó bá ti fẹ́ mọ àṣírí wọn, ó ní kinní kan tó ń pè ní ògùsọ̀ nílàjẹ tó máa ń taná sí, epo pupa àti kerosene lọ́ máa fi máa ń taná sí. Ó wá ní tó bá ti kiná sí nǹkan tó wà lára wọn yẹn pé àṣírí wọn máa tú, pé kì í ṣe ará ọ̀run. Nǹkan yẹn ló wá mú, ló wá sá lọ, tó wá lọ bá wọn nífẹ̀ẹ́, tó wá lọ sọ fún wọn lọ́hùn. Ọmọ kan ṣoṣo tó bí, Olúorogbo, tó bí fún wa ń bí, tó bí fún Olúgbò ńgbà yẹn, òun ló ń gbé lọ sí odò Ìsinmirin tó ń fi lọ rúbọ. Tí àwọn ẹ̀yà Ìgbò lọ́hùn tó bá ń sọ pé wọ́n ní sílẹ̀ Yorùbá, ẹ béèrè lọ́wọ́ wọn báwo lọ́n ṣe ní sílẹ̀ Yorùbá. Ṣé àwọn lọkọ Mọ́remí ni? Torí àwa ni ọkọ Mọ́remí. Ńgbà tó dẹ̀ ti tàn wá, tó ti tú àṣírí wa fún àwọn Ifẹ̀ lọ́hùn, làwa náà bá da kúnlẹ̀ síbí. Ẹ máa rí i pé ní Ifẹ̀ lọ́hùn ṣe làwọn ń yọ̀ pé ṣe ló tó àṣírí Ugbò fún wọn. Níbí àwa ń lù wọ́n lẹ́gba pé torí pé ó lọ sọ fún àwọn Ifẹ̀ nǹkan tí a fi ń kógun jà wọ́n nígbà yẹn. Orúkọ mi ni Olóyè Ẹbíwọ̀nà Adébọ̀wálé. Èmi ni mo jẹ́ baálẹ̀ Ugbó Ńlá. Ugbó Ńlá yẹn jẹ́ ìlú tó wà lára ibi tí Olúgbò ń kàn, tó ń lo Olúgbò jọba sí, tó jẹ́ pé ó wà lábẹ́ Olúgbò. Ìlú tí mo jẹ́ baálẹ̀ sí ló súnmọ́ Ugbò ń bí, ó súnmọ́ Ugbò ń bí. Ìlú kejì tó wà ń bí, òun náà pè ní Igbó Ńlá. Èmi ni baálẹ̀ tí mo wà níbẹ̀. Èmi náà mo tún jẹ́ ọmọ Olúgbò. Mo jẹ́ ọmọ Olúgbò, ọmọ Olúgbò. Even àpèrè tí bàbá jókòó sí, àwọn ìdílé kan, ìdí kan ni èmi àti bàbá ti jáde. Ìdílé Àgbòdún lèmi àti bàbá ti jáde. Èmi àti ọba Frederick ẹni tọ́lọ́run dá Akírun tán, ìdílé kan láti jáde tá a jẹ́ ọmọ Àgbòdún. Àwa náà là ń jọba lọ́wọ́ sí, àwa là ń jọba ń bì.
Ṣùgbọ́n èmi ni baálẹ̀ tí ó jẹ́ ti Igbó Ńlá ní ọ̀hún lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ yìí.
Láti ṣe ìfìdímúlẹ̀ àṣà la ṣe wá síbi tá a tún wà yìí, tó ń fi hàn wípé kì í ṣe ìgbà tí àwọn òyìnbó tó ń gbé àwọn àṣẹ oríṣiríṣi dé la tó ní àwọn àṣà tí yóò fi ìmọ́tótó àti ìlànà tó yẹ lélẹ̀ nílùú wa. A ti ní ṣáájú àsìkò káwọn òyìnbó tó dé pàápàá. Ìlànà bí wọ́n ti ń sìnkú, èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń mófin ẹ̀ wá pé má sin òkú sílé. Nígbà tá a dé ìlú Ùgbò ní ìpínlẹ̀ Ondo, a ṣalábàápàdé àwọn nǹkan kan. Lára ohun tá a gbọ́ òun náà la fẹ́ mójútó láti rí níbí yìí. Ẹ̀yin náà ẹ sì láǹfààní àti rí i. Mo kí yín o, kára ó lé wa bá.
Ẹ káàbọ̀ o.
Ẹ bá mi dárúkọ yín fún àwọn èèyàn tó ń wò wá káàkiri àgbáyé.
Káàbọ̀ o. À ń jọ rìn lórúkọ tèmi. Èmi ní abójútó abọrẹ̀ ìlú Ùgbò tí ọba ìlú yìí lọ́wọ́lọ́wọ́ báyìí tó fi jẹ. Àwọn ní bàbá wa Okoro Àjìgá tó ń jẹ lọ́wọ́ báyìí. Èmi ní abójútó tó fi jẹ ìlú, tó ń bójútó àwọn òrìṣà tó wà ní ìlú. Ilé ibí yìí jẹ́ ọgbá kan láàrin ìlú yìí. Ọgbá méjì ló wà nílùú yìí.
Ọ̀wá méjì.
Ọ̀wá. Tá a bá pe ilé ọwá, ibi tí àwọn àgbà ìlú àbí àwọn olóyè wọ́n máa ń jòkó sí, tí wọ́n ti máa ń ṣàjọyépọ̀ nǹkan tó fẹ́ ṣe.
Wọ́n ti ṣàdúrà.
Wọ́n máa ń ṣàdúrà, bóyá wọ́n fẹ́ jáde lọ síbì kan ni o, wọ́n á mú ẹmu, wọ́n á kó obì, wọ́n á kó ẹfun, wọ́n á lọ síbẹ̀, wọ́n á lọ ṣàdúrà lílọ àti pípadà láyọ̀ àtàláfíà. Tó bá dẹ̀ ti lọ, tó bá ti tún dé, wọ́n á tún wá ṣàdúrà ńbẹ̀. Ó jẹ́ ilé bàbá Olúgbò lórí ọ̀nà tó jẹ́ lọ́ba tó wà lórí àpèrè. Ẹ já wọlé. Akànwọ̀.
Bàbá ká wọlé, gbogbo tí wàá wọlé. It's a traditional home. Bàbá wa jókòó.
Ẹ jókòó, ẹ jókòó síbí yìí, ẹ jókòó, ẹ má cover bí o, ẹ jókòó. Gbogbo ibi tí ẹ rí tí wọ́n fi ẹní sí ìtajòkó sí yìí, ó jẹ́ ibi tí àwọn olóyè máa ń jókòó sí. Olóyè Olúgbò kì í jókòó sórí ilẹ̀ lásán. Ẹni tí ò bá dẹ̀ jẹ oyè kò gbọdọ̀ jókòó sórí ibi. Gbogbo àwọn tó jókòó sórí ẹ̀, wọ́n jẹ́ òjòyè Olúgbò. Tí èèyàn bá ṣàjèjì kú láti ìletò Ìlàjẹ lọ́hùn, wọ́n bá ti gbé òkú yẹn débí, wọ́n á filẹ̀ sí inú ọkọ̀ tó fi gbé wá, wọ́n á gòkè wá síbí, wọ́n á bá ìlú, wọ́n á jókòó, wọ́n wá sọ pé èèyàn wọn kan kú látọ̀hún náà, fi wá sọ fún ìlú, torí ìlú yìí ní tradition tó jẹ́ pé ò lè ṣàdédé gbòkú wá wọ̀lú yìí, ó máa sọ. Eléyìí, obìnrin tó bá ń ṣe menstruation kì í wọ bí, èèwọ̀ ni. Á dúró sí ìta títí táwọn àgbà fi máa ṣe nǹkan tó máa ṣe tán bí. Tán bá dẹ̀ ti dé, tán bá ti bá ìlú sọ̀rọ̀, ìlú máa ní kán gbé òkú yẹn wá sí òkè ń bí. Tó bá ti gbé débí, wọ́n á béèrè ilé ibi tó máa sìnkú yẹn sí lára 16 quarters yẹn. Tó bá ti mẹ́sọ̀ ibẹ̀, àwọn á tọ́ka sí pé kán gbé lọ síbẹ̀. Ó dẹ̀ níbi tó máa ń gbé òkú yẹn gbà láàrin ìlú yìí. Wọn kì í gbé gba ojú ọgbá. Ojú ọgbá Olúgbò yẹn sọ̀rọ̀, ó wà níbí báyìí, níwájú níbí. Wọn kì í gbé òkú gbà bẹ́ẹ̀. Wọ́n á lọ gbé gba sáìdì èbúté lọ́hùn, ibi tẹ́ gbé ọkọ̀ lọ lẹ́ẹ̀kan yẹn. Ọ̀hún yẹn náà máa lọ gbé gbà. Tó máa lọ gba ibi kọ́nà kan, kan tó dé ibi ilé tó bá fẹ́ sìnkú yẹn sí. Tó bá dẹ̀ ti débẹ̀, tó bá ní koríko, torí gbogbo ẹ̀ ló nílé tẹ́lẹ̀. Ilé wà lórí àwọn ibẹ̀ yẹn tẹ́lẹ̀ tó jẹ́ pé ìmíì ti bàjẹ́ lára ilé yẹn. Wọ́n á kọ́ ipò tó wà ńbẹ̀, wọ́n á wọ inú ẹ̀, wọ́n á gbé sí, wọ́n á tú sí, kan tó padà lọ.
Ṣé ènìyàn tó bá ń gbé ní àwọn apá ibẹ̀ yẹn, bí èèyàn wọn bá kú ńbẹ̀, wọn lè sin òkú sí ọ̀dọ̀ wọn ni?
Tí ò bá jẹ́ pé o family ilé ìdílé yẹn, ò lè sìnkú síbẹ̀. Ò lè ṣàdédé gbé òkú wá láti ibì kan pé o gbé òkú ẹ̀ wá pé o máa sin síbì kan bí. Irọ́.
Mo ń bèrè pé ṣé wọ́n lè sin wọn sórí omi lọ́hùn?
Ṣé wọ́n lè sin síbi tó ń gbé lọ́hùn ni?
Ṣé lọ́hùn wọn lè sin sọ̀hún, torí gbogbo àwọn tó wà lórí omi lọ́hùn náà ní quarter síbí. Wọn lè sin sọ̀hún.
Tó túmọ̀ sí pé ihun tí ìlànà yẹn sọ ni wípé ìdí kọ̀ọ̀kan ló ní orórì rẹ̀ níbí.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò sì gbọ́dọ̀, orí wọn ò gbọ́dọ̀ sùn ta.
Wọn lè sùn ta.
Àfi kí wọ́n wá sin wọ́n Sílùú ńbí.
sí ìlú bí. Ẹni tí ò bá ṣe orí ní ìlú bí, wọn lè gbé wá sí ìlú wá sí.
Orúkọ mi ni Olóyè Gíga Akíngbóyè Godbless, the Ológbòsẹ́rẹ́ of Ugbo land. So ní ọ̀rọ̀ tí bí a ṣe ń sìnkú tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan, so tradition Ugbo, Abójútòrò kan ní gbogbo Ugbo ní, from Abẹ́tòrò down to Owoye or Lagos Junction. So torí àwa àti Benin la ní ààlà, a ní ààlà pẹ̀lú àwọn Ìṣẹ̀kírì. So Abójútòrò kan ló wà. So òkú tó bá dẹ̀ kú lẹ́niwẹ̀, wọ́n á gbé wá sí Ugbo ńbí. Tó bá dé bí, a kì í dédé sìnkú, a máa wádìí òkú yẹn, bóyá òkú tó mọ́ àbí èyí tí ò mọ́.
Tó mọ́.
Torí ẹni tó bá ṣìkà, òkú ẹ̀ ò wá sí Ugbo. Tí àwọn àgbààgbà bá ti jòkó, tí Abójútòrò bá ti jòkó tó jẹ́ abọrẹ̀, so wàá wádìí òkú yẹn, wàá ṣàdúrà.
Ibẹ̀ la ti máa ṣàdúrà.
Gbà tá bá ṣàdúrà, tá bá da obì, Obì yẹn ló máa sọ pé ẹnìyẹn kúkú re àbí kò kúkú re.
white yẹn. Re o.
Tó bá kúkú re, wọ́n á gbé ẹnìyẹn lọ sí igbó.
Igbó ló máa lọ sí.
Torí Ugbo atọrunwọ̀, àkàbà tí òkú fi máa ń gòkè lọ sọ́run rere, Ugbo ló wà. Òkú tí Ugbo bá ti jẹ́rìí ẹ̀ pé òkú yẹn mọ́, á wọlẹ̀ níbí, wàá bẹ̀rẹ̀ successful. Ẹni quarter tó bá wù kó belong sí, à á béèrè lọ́wọ́ pé quarter wo ni ẹnìyẹn ti kú. So tó bá tètè sọ fún wa, tó bá ti mọ́, Ugbo ìlú máa pàṣẹ kó lọ bury ẹ̀.
Lọ bury ẹ̀.
Ìkan lọ́jọ́ kan ni. Tó bá tún pé 10 náà gbé wá, ìkọ̀ọ̀kan, ọ̀kan lọ́jọ́ kan, ìjọ́ kejì, ẹni tí tọ́ bá tún kàn, èèyàn máa tún bury tiẹ̀.
Tó túmọ̀ sí pé ní Ugbo yìí,
Yes, bẹ́ẹ̀ ni.
Wọn kì í sin òkú méjì lẹ́yìn.
Láíláí, láíláí.
Ẹyọ kan.
Bó ṣe wà látọ̀tà àwọn bàbá bàbá babaláwa ni, bó dẹ̀ ṣe máa wà láíláí nìyẹn.
Ẹyọ kan lèèyàn ní ọjọ́ kan.
lè bury So
tí mẹ́rin bá débí, wọ́n á dúró ni. Eléyìí tó bá kọ́ dé yẹn ló máa kọ́ bury títí tó máa fi kan the last
one. Torí bẹ́ẹ̀ gan, bí ẹ ṣe wà yìí, tẹ́ bá rin gbogbo Ugbo, kò sí àkókò tẹ́ ẹ lè rìn láàjì, ẹ lè rìn, kò sí òkú tó máa dẹ́rù bà yín. Torí àwọn òkú tó bá ṣìkà, wọn kì í wá síbí.
Gbé wá sí ìlú.
Wọ́n gbé wa lọ sínú igbó ni. But òkú tí Ugbo bá ti jẹ́rìí pé ẹnì kó kú dáadáa, tí ikú ẹ̀ mọ́, wọ́n á bury ẹ̀ sí ibi tó sùn sí. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe rí àwọn ọmọ Ugbo bẹ́ẹ̀ yẹn, tó bá kú ní ìlú òyìnbó, wọn á ní wọ́n wá sílé, torí wọ́n fẹ́ wá sùn sí ẹsẹ̀ bàbá wọn. Tó bá bury míì sí Èkó, á tún máa yọ fún àwọn ọmọ ẹ̀ pé kán gbé òun wá sílé.
Àfi tí wọ́n bá gbé wá sílé.
Torí adé ò gbọdọ̀ sùta. So tó bá bury wọn sókè pa bí Ìgbọ́kọ̀dá, wọ́n á tún lọ wú wọn ni, wọ́n á gbé wọn wá síbí. Torí Ugbo máa ń jẹ́rìí òkú tó bá kú, a máa ń wádìí ńbí ni. Tá bá dẹ̀ ti wádìí, tó bá ti jẹ́ òkú tó mọ́, so kò sí problem. So àdúrà la fi ń ṣe, a dẹ̀ ń yẹ̀ wò fínífíní.
Ṣé bẹ́ẹ̀ ni ibi ìdí kọ̀ọ̀kan tí wọ́n ń sin òkú sí yẹn, ṣé bẹ́ẹ̀ ló fẹ̀ tó tóbi tó ni tíbẹ̀ ò fi kún?
Ilẹ̀ yẹn kò lè kún, àdìtú ni. So àdìtú ni. Torí bá ṣe bá, even though more than 5,000 years ago tí Olúgbò ti wá síbí láti Ifẹ̀, Ọ̀rànmàkẹ́. So bọ́n ṣe ń sìnkú ni ẹ kò tí ì kún, kò dẹ̀ lè kún láéláé.
Abaláyé náà ni.
So lẹ́yìn 16 quarters yẹn, so láyé tí ìgbà tó ọ̀làjú náà tún wá, so cemetery kan tún wà tó jẹ́ pé àwọn tí lèmi lè sọ pé bí àwọn wá, bàbá wọn àbí àwọn kò wá sí family land lára 16 quarters yẹn, so wọ́n á lọ sí cemetery. Cemetery wà gẹ́gẹ́ bí pé ọ̀làjú ti dé báyìí. But ẹni tó bá fẹ́ wá sí ẹsẹ̀ bàbá ẹ̀, so ní traditional home ńbí, so àwọn 16 quarters yẹn wà. Ibí tẹ́ ẹ̀ dẹ̀ ń wò yìí, this is our traditional home. Ọwá kékeré náà ń pè bí, lílá sì wà tẹ́ ẹ̀ lè dé.
Ilá wà lọ́hùn yẹn.
So even though tí ìlú bá fẹ́, Ugbo Traditional Council, ibi la ti ń jókòó, we have traditional court. Tẹ́ní case bá wà láti ibi tí Ìlàjẹ ti bẹ̀rẹ̀, Àti ibi tí Ìlàjẹ parí sí, tó parí sí, ibí ni a ti ń ṣe case wọn. So a ní traditional court níbí. So ká tún máa sọ̀rọ̀ yẹn, à á gbé wọn búra, àwọn tó fẹ́ rojọ́. Òtítọ́ ni Ugbo máa ń dá níbí. Ẹni tí ò bá dẹ̀ sọ́tọ̀, tó bá parọ́, lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa nọlẹ̀, á lulẹ̀ ni. Torí ibi tá a wà yìí kì í ṣe ilé lásán. That's why la ṣe ní kẹ́ máa wo àwọn ibi kọ̀ọ̀kan pé kẹ́ kọjú báyìí, torí ó léwu. A fẹ́ kẹ́yìn náà lulẹ̀. So la ṣe ní kẹ́ máa wo ọwọ́ yẹn, because this is our traditional home. So táwọn àgbààgbà, àwọn àgbààgbà, àwọn àgbààgbà ọ̀jọ̀gbọ́n tó mọ oyún ìgbín nínú karahun, àwọn ògbónágbòǹgbò tí ń dátọ́ lẹ́nu ìgbín, ibi náà máa ń jòkó sí. Àwọn àwòsàsà tí ń jẹ́ ajá Ògún, so ibi là ń jòkó sí. Ẹni tí ò bá dẹ̀ wà ní, tí ò bá joyè, tó bá jẹ́ èèyàn bóyá kíní, àwọn á jòkó sí ìsàlẹ̀.
Ìsàlẹ̀ lọ́hùn, ibi tó ń ṣe bí eléyìí.
Kọ́ tó sọ kankan, à á búra fún wọn pé nǹkan tó fẹ́ sọ yìí o, òtítọ́ ni kó fẹ́, òtítọ́ ni kó sọ.
Bẹ́ẹ̀ni.
So a ti rí, a lè ka ọ̀pọ̀lọpọ̀ tán débí bí pé wọ́n wá dán àwọn bàbá yẹn wò, torí gbogbo ibi tẹ́ dúró sí yìí kì í ṣe pé ẹ̀kọ́, kì í ṣe ilẹ̀ lásán. À ń pè kíní kan ní alálẹ̀. Ẹ mọ̀ ìtumọ̀ alálẹ̀ yẹn?
Bẹ́ẹ̀.
Ẹ̀rí alálẹ̀ lẹ́wà yẹn.
Alálẹ̀ lẹ́wà yẹn.
So ibi yìí ni ìdájọ́ òtítọ́ ti máa ń farahàn àti òdodo.
Gbogbo ẹnikẹ́ni tó bá dẹ̀ ti wọ bí, ìbẹ̀rù á ti mú wọn pé wọ́n láti sọ òtítọ́.
Kéèyàn tó bẹ̀rẹ̀ ìbéèrè kankan, á bọ́ bàtà ẹ̀, á jẹ́ kẹ́sẹ̀ yẹn kọlẹ̀, àwa á búra fún wọn. Àìmọye àwọn tó ti parọ́ tí ọjọ́ òmíì lẹ́sẹ̀kẹsẹ̀ náà wọ́n á lulẹ̀, òmíì ó lè tó bí a week wọ́n á lulẹ̀, àbí ẹni tó ti kú.
Wọ́n á tún dá wọn padà, ẹlòmíì.
So ó wá jẹ́ ìbẹ̀rù fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Àwa tá a dẹ̀ ń ṣèdájọ́ níbí, òun náà wà fún wa, a gbọ́dọ̀ ṣe ìdájọ́ èké. A gbọ́dọ̀ torí owó, a gbọ́dọ̀ gba rìbá lọ́wọ́ ẹnikẹ́ni ká sì dájọ́ ṣe, torí òun náà léwu fún wa. Torí this is our traditional home. Ibi tí gbogbo Ìlàjẹ gbójúlé nìyí, ibi tí gbogbo Ìlàjẹ fara tì leléyìí.
Tí ó bá jẹ́ obìnrin ló fẹ́ rojọ́, ìjókòó tí wọ́n máa ń lò ní tó máa fi rojọ́. Tó bá jẹ́ pé àwọn ọkùnrin ni, wọ́n á lo orí bí, wọ́n á jókòó sórí bí, ọ̀nà máa ti rojọ́. Ọjọ́ òtítọ́ ló dẹ̀ máa dá, ló máa rò. Àwọn tó dẹ̀ fẹ́ dájọ́, káwọn chief tó máa dájọ́ yẹn, àwọn náà kan tó débí wọ́n ti mọ̀ pé òótọ́ ló máa ń dá. Kan tó mú ẹjọ́ wá síbí, wọ́n ti mọ̀ pé ẹjọ́ òtítọ́ o ló máa ń dá. Ìgbà míì wà tó bá dẹ́jọ́ níbí, táwọn míì bá ní wọn ò gbà, tó bá gbé lọ sí court, court máa tún dá wọn padà wá síbí.
Jókòó, jókòó.
Court tún máa dá wọn padà wá síbí pé ẹjọ́ tí wọ́n dá ní òde Ugbo yẹn o, pé nǹkan tó fara mọ́ nìyẹn. Àìmọye ìgbà.
So ìyẹn tún dúró bẹ́ẹ̀. Nípa tí òkú tá à ń sọ lẹ́ẹ̀kan, òkọ̀kọ́ gbọ́dọ̀ yé yín. Àwọn òkú tí ó wá tá à ń ṣàdúrà rẹ̀ níbí yẹn, àwọn òkú yẹn ò kì í wọ bí o. Wọn kì í gbòkú wọlé síbí.
Wọnú bí.
Wọ́n á wà ní quarter wọn, ibi tó bá fẹ́ bury wọn sí yẹn, quarter tó bá belong to, wọ́n á ní ìlú máa sọ pé kọ́kọ́ gbé síbẹ̀ yẹn náà, ká tó wá gbàdúrà níbí. Tó bá tún jẹ́ quarter ti bí náà, wọ́n á gbé síta, kò gbọ́dọ̀ wọlé níbí. Òkú ò kì í wọlé níbí.
Alààyè nìkan ló lè wọ.
Alààyè nìkan ló lè wọ bí.
Àwọn ènìyàn tó bá gbé òkú yẹn wá, wọ́n á jókòó síbí. Àwọn èèyàn la máa wá jókòó tá máa búra fún.
Obìnrin tó bá dẹ̀ bímọ náà tí ò bá kọjá 3 months kò gbọ́dọ̀ wọ bí.
Kò lè wọ bí.
Obìnrin tó bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́ kò lè wọ bí. Tó bá wọ̀ ọ́, tá a bá ṣètò ẹ̀, oṣù ẹ̀ kò ní dúró.
Nǹkan oṣù yẹn ò ní dúró.
Kò ní dúró. So ẹni tí ọmọ ẹ̀ ò bá lé lóṣù 3 kó kúrò ní àgbọ̀n kò lè wọ bí. Torí ibi tẹ́ ń wò yìí, ibi mímọ́ jùlọ là ń pè.
Ọwá ńlá yẹn pàápàá tá à ń sọ̀rọ̀ ẹ̀, tí obìnrin tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ, tí ò tí kásùn, tó bá gba iwájú ọwá yẹn kọjá, nǹkan oṣù ẹ̀ kò ní dúró. Tó bá lọ, àfi tó bá padà wá, tó wá rí pé à, nǹkan bá báyìí ti ṣẹlẹ̀ o, a máa wá ṣètùtù ẹ̀ fún wọn, nǹkan oṣù yẹn tó fi máa normal.
Ìdí tó fi máa ń rí bẹ́ẹ̀, èdìdì kan wà ńbẹ̀ tó jẹ́ pé àwọn bàbá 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 wa tó ti kú ládílá lóye sẹ́ni pé ká tó wọlé, à ń kanlẹ̀kùn. À ń kanlẹ̀kùn ká tó wọlé. So ibi náà ti ń jòkó.
Àwọn náà wọn kì í
Èèyàn ò lè já wọ bí láì kanlẹ̀kùn.
Láyé.
Lọ́jọ́ kan ẹnìkan wá sí bí ojú wíńdò, ó kàn yọjú báyìí, ó gba ojú ẹ̀ ni.
Ó gbá ojú ẹ̀ bí.
Dè ní kò mẹ́ni tó gbá ojú yẹn. So ibi náà làwọn bàbá ti ń ṣeré. So ká tó ṣe é ní ìdájọ́ níbí, wọ́n á jòkó, wọ́n ń wò wá. Torí ìdí èyí la ṣe ń ṣe kó máa fín, tí kò ní sí ká rólé apá kan, ká fi bo ti èkejì, àbí ká fárun wájú, ká sopọ̀ mọ́ tìpàkọ́, a kì í ṣe níbí.
Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Ibi tá ti ń sọ̀tọ̀ leléyìí, ibi mímọ́ jùlọ ni.
Mo gbọ́ nǹkan kan nígbà kan wípé bí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ bí ọmọ tuntun níbí, láti fi mọ̀ pé ṣọ́mọ ọkọ ni àbọ́mọ àlè, wọ́n á máa gbé sí omi láti wò ó. Tọ́mọ náà bá rilẹ̀, ṣé Ṣé ìlú yìí náà ni àbí ibòmíì?
Ó wà lára tradition tí àríyànjiyàn bá wà ní àárín ọkùnrin àti obìnrin tó ń bímọ yẹn. So pé bóyá sẹ́wọ̀n pé ẹlòmíì ó lè sọ pé ẹni tí ó bá fún lóyún kó deny ẹ̀ pé òun kọ́.
Pé kì í ṣòun.
Pé òun kọ́ ló bí. Tó bá ti deny pé òun kọ́, so à á ṣèyẹn fún, à á mọ̀ bóyá ọmọ kan àbí ọmọ àlè. But tó bá ti sí àríyànjiyàn, kò sí problem.
Ìlànà DNA ìbílẹ̀ òun ni gbígbé ọmọ sí Tó bá ti léfòó tí kò rílẹ̀ odò, ọmọ ọkọ ni.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Tó bá ti rílẹ̀ odò, ọkùnrin yẹn kọ́ ló ní.
ó jẹ́ pé Ejò lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni. Ọdẹ adẹ̀túndùn míì tá à ń ṣe, tá a gbé débi, tá a bè lọ́wọ́ bàbá wa pé ọmọ yìí ṣé ọmọ kọ́ ni àbí ọmọ àlè, pé kán fi hàn wá. Torí láhàn mi ní bàtà ń ké lóòtú Ugbò. Tá a bá tètè kó obìnrin sílẹ̀, a máa sọ fún wa pé ọmọ kọ́ ni.
A dẹ̀ sọ bẹ́ẹ̀.
Tó bá sọ ọmọ àlè, a sọ fún wa pé ọmọ àlè ni. Tá a dẹ̀ ti ń ṣe tí tò ní ń wá. Torí àdáṣe ní wọn mọ ìbọn kí wọ́n mọ ènìyàn. Bá ṣe bá lọ́wọ́ àwọn bàbá wa nìyẹn. Gbogbo nǹkan tí Ugbo ń ṣe ló máa ń fín.
Ìgbà tí àwọn gan ti mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ ló wà, tó bá ti di ọ̀rọ̀ pé à ń lọ sí Ugbò, wọn kì í tètè parọ́. Tó wọ́n ti mọ̀ pé tó bá débí, gbogbo irọ́ tán lè pa lọ́hùn, ó máa lé fún bí. Wọn ò ní jẹ́ parọ́ tó bá ti débí, tó bá ti gbọ́ pé bí nọ́mbà, tó bá dẹ̀ ti wọlé báyìí, òtítọ́ tó bá wà ńbẹ̀ náà máa máa sọ. Ṣe ló máa dàbí pé bí nǹkan ká dá wọn níní, wọ́n á dẹ̀ jẹ́wọ́ gbogbo nǹkan tó bá wà ńbẹ̀. Tó bá dẹ̀ ti jẹ́wọ́, ló bá tán.
Because òkú tó bá díbí tí ò díbí, òkú làyè tí ò débí, kò tún rọrùn wọ̀. Ugbo la tọ̀run wọ̀. Bí wọ́n ti kú ní anywhere, wọ́n máa sọ pé wọ́n lọ sí Ugbo, wọ́n lọ mórúgbò, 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 wọ́n lọ sí Ugbo. Bó ti tó Ugbo wọ̀ ọ̀run rán. Bí òkú làyè bá dé Ugbo, kò wọ ọ̀run. Wọ́n ní òkú yẹn kò kú dáadáa. Wọ́n sọ pé òkú yẹn kò kú dáadáa. Wọ́n sọ pé anywhere tó òkú làyè bá wà, bó bá jẹ́ pé Delta o, Cameroon o, lóyìnbó, Gabon ni o, wọ́n transfer òkú ẹ̀ wá sí ibi ni wọ́n gbé bọ̀. Ibi ni.
Òkú tí ò mọ́.
Tí ò mọ́.
Irú òkú wo lòkú tí ò mọ́?
Ẹni òkú tí ò bá mọ́, tí ò bá sìkà, tí wọ́n bá gbé dé, olóṣó náà jẹ́, wọn ò jẹ́ kó wọ bí. Wọ́n gbé lọ.
Òkú tí ò mọ́ yẹn, ó kó onírúurú. Onírúurú ẹ̀, kí n fún yín ní example mẹ́ta kan. Bóyá ẹni tí màlẹ̀ pa.
Ẹni Yes.
tí màlẹ̀ pa. Well, then ẹni tí ó ṣe ìkà, bóyá ó pààyàn. So ẹlòmíì bóyá ó ka, bóyá ó confess oṣó àbí àjẹ́ tó bá kà. So that's a three example. Ẹni tí màlẹ̀ pa, àbẹ́ni tó kà pé òun pa ẹnìkan, àbẹ́ni tó lo oògùn, bóyá ó ṣàmúdó ni, bóyá ó ṣoògùn kà láti pààyàn, tí alálẹ̀ wá tó wá mú, tó wá nìkan confess pé òun ṣe nǹkan báyìí báyìí.
Gbogbo.
Àbí kí ẹlòmíì kó nìkan, kẹlòmíì ṣe nǹkan tó lágbára, kó má lè jẹ́wọ́, kó wá sokú, kó nìkan fokùn sọ́rùn, kó wá so. So sísò yẹn, àdìtú ló jẹ́ lójú àwọn èèyàn. Ugbò máa wò ó, àá fojú sùnùkùn, àá béèrè lọ́wọ́ alálẹ̀. Tó bá jẹ́ ìkà ló ṣe, ó máa nìkan ṣèdájọ́ ara ẹ̀. Á sọ fún Ugbò pé òun ṣìkà, kò ní wá sí Ugbò. So tó bá ṣìkà, á sọ fún Ugbò pé òun ò ṣìkà, pé òun bọ̀ bí, bóyá wọ́n ṣàṣe ni lẹ́yìn tó bá kú.
Tó bá dibí.
Á sọ̀rọ̀.
Tó bá dibí.
Ugbò lábọ́ abọ́kú sọ̀rọ̀ wà. Á sọ fún wa, á sọ fún wa pé òun kú dáadáa o, òun fẹ́ wá sí Ugbò. Eléyìí tó bá dẹ̀ kú dáadáa, á nìkan sọ pé òun ò wá sí Ugbò, pé òun kú dáadáa o, pé òun kú bàjẹ́, pé òun kú dáadáa, pé òun wá sí Ugbò. Nǹkan tó bá dẹ̀ ṣe, á sọ.
Á jẹ́wọ́.
Á jẹ́wọ́, bóyá wọ́n ṣàṣì lẹ́yìn tó bá kú. Yes. Bóyá wọ́n ṣàṣì ni o, á ní wọ́n ṣàṣì òun ni. Bóyá ó rora ẹ̀ pin ni o, á ní òun rora òun pin ni o. Bóyá nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ tó bá ní kó òun tú, pé bóyá ó máa tóbi jù fún un. So á tún sọ pé nǹkan tó òun ṣe ló jẹ́ kó òun ṣe bẹ́ẹ̀.
Èyí tó wà important jù.
Ìyẹn dàbí bí autopsy.
Yes, ìbílẹ̀ ni.
Àwọn ni èyí tó wà important.
Ugbò lágbára gan.
Gbogbo ilẹ̀ Ugbò yìí, gbogbo from Abẹ́ẹ̀tọ̀ tó wòye, gbogbo òkú tó bá kú, Ugbò ni wọ́n sin sí. Bí wọ́n sin síbí lénìí yìí o, ọ̀sẹ̀ tó ń bọ̀ bí wọ́n bá sin síbẹ̀, ọ̀la tí wọ́n bá sin síbẹ̀, kọjú mẹ́ta tó tó, ilẹ̀ ti cover.
Ilẹ̀ ti gbà.
Ilẹ̀ ti gbà. Igbó kì í kún.
Ẹ ṣeun púpọ̀.
Ẹ jọ̀ọ́, ṣé ó ṣeé ṣe bá pé wọ́n ti gbé èèyàn kan wá rí tó jẹ́ pé ilẹ̀ bíbá yìí ò gbà yẹ pé wọ́n dá padà, nígbà tí ẹ yẹ̀ wò, ẹ rí pé no, eléyìí ò ṣe ẹni tán lè sin síbí báyìí?
Èyí tí wọ́n bá gbé wá, tí wọ́n bá wá sin síbí, wọn ò kì í gbé wá síbí.
Bàbá, hello. Ó ṣeé ṣe bẹ́ẹ̀ tí èèyàn kan bá kú, torí tókùú bá ti wọlú ibí, kò tún jáde.
Jáde.
Kí wọ́n dẹ̀ tó bá kó tó gbé wá, tó bá confess, tó bá gbọ́, wọn ò ní gbé wá.
Wọ́n gbé wá síbí.
Torí wọ́n á mọ̀ pé
Wọ́n mọ̀ pé wọ́n ní gbà.
Tó bá gbé wá, tó bá wọ̀lú, wọn ò lè gbé jáde. Wọ́n tó gbé jáde, wọ́n ẹ̀ wàhálà ni. Kò gbọ́dọ̀ wá.
Tó túmọ̀ sí pé kí wọ́n tó gbé òkú yẹn gan wá bí ni wọ́n á ti sọ fún yín.
No, sọ fún wa kọ́. Àwọn ẹbí yẹn gan, gbogbo àwọn 16 quarters yẹn, gbogbo wọn mọ̀ pé òkú tí ò mọ̀ kò lè wá sí Ugbo. Àwọn tí mọ̀ yẹn. So tó bá confess, wọn ò ní gbé wá. Tí ò bá dẹ̀ confess, tí ká bá wà nú ẹ̀, tó bá débí, tó bá confess, ọmọ kálòmí máa bínú, ẹlòmí ò ní confess, á kú. But tá bá débí, àwa máa mọ̀ pé ẹnì yìí pé òkú yẹn ò mọ́.
Tẹ́ bá wá mọ̀ bẹ́yẹn, ṣé wọ́n
Ẹ pé kò wọ́ bí ni. Tí gbogbo bá ti kọ́ bẹ́ẹ̀ yẹn, ó níbi kan tá ń gbòkú sìkà sí.
Wọ́n gbé lọ sí
Àdàgbà kòjà là ń pè ó lọ nìyẹn. Òkú tí ò bá mọ́ kò kí ń wọ̀lú yìí.
Àtọ́.
Àdàgbà kòjà.
Àdàgbà.
Yes, òkú tí ò bá mọ́.
Tí ò bá mọ́.
So wọ́n á gbé lọ sí ọ̀hún, ẹ̀yìn odi níbẹ̀ yẹn. But ní ìlú yìí báyìí, gbogbo òkú tó bá ti wọlẹ̀ ń bí, òkú tó mọ́ ni. Tó bá dẹ̀ ti ń wọlẹ̀, ọ̀run rere náà ń lọ. Torí bẹ́ẹ̀, tẹ́ bá ń rìn ní gbogbo ìlú yìí lọ́sàn-án lóru, ẹ̀ lè rí ẹ̀rù, ẹ̀ lè rí kankan tó máa bà yín lẹ́rù.
Wọ́n ní wọ́n ti ń pè gbò àtọ̀run wọ̀.
Gbogbo àtọ̀run wọ̀ ni. Gbogbo ọmọdé rìn free, àgbà rìn free, obìnrin wọ́n rìn free. So tí ò sí problem.
Ẹ ṣé ni, ẹ ṣeun.
Ayé máa fúgbè.
Ayé máa fúgbè.
Ayé máa fúgbè la jẹ́.
Bí mo délé ń ó sọ.
Bí mo rérò ọ̀nà máa rò.
Bí mo délé ń ó sọ.
Bí mo rérò ọ̀nà máa rò.
Ẹni tó wù mí máa bá lọ o.
Mo dẹ̀ ti bọ́ Ọlọ́run lọ.
Ẹni tó wù mí máa bá lọ o.
Mo dẹ̀ ti bọ́ Ọlọ́run lọ.
Ee, báyé ṣe tóbi tó.
Ayé sọ̀rọ̀ nípa rẹ̀.
Omi ṣe tóbi tó.
Omi sọ̀rọ̀ nípa rẹ̀.
Ojú ọ̀run fẹ̀ a ò rópin ẹ̀.
Ọ̀run sọ̀rọ̀ nípa rẹ̀.
Ẹ kígbe Ọlọ́run mi dára.
Ọlọ́run mi dára o.
Ẹ kígbe Ọlọ́run mi dára.
Ọlọ́run mi dára o.
Kó má sí o.
Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Oníyanu Ọlọ́run kìkì ògo. Àfìgbà tó kó mi yọ nínú ewu ayé gbogbo. Agbára rẹ̀ ga, ó ga jù tèèyàn lọ.
Nínú ewu ayé gbogbo. Agbára rẹ̀ ga, ó ga jù tèèyàn lọ.
Ẹ láláìsọ Ọlọ́run kọ́.
Kò bá ti sórí adé.
Láláìsọ Ọlọ́run ọba.
Kò bá ti sórí adé.
Àgbàrá òjò lòun ò lé.
Onílé ni òní jẹ́ o.
Gbogbo ń tọ́lọ́run mi ṣe fún mi.
Ìwọ náà ló yẹ o.
Ọ̀tá òfin ààrẹ mi ká sọ.
Orí mi máa ló yọ mí o.
Táwa lórí mi.
Ẹlẹ́dàá mi ni.
Ìwà lẹ́lẹ́dàá ẹni.
Ṣé bóun lọ́lọ́run àwa?
Ẹ kígbe Ọlọ́run mi dá.
Ọlọ́run mi dára o.
Ẹ kígbe Ọlọ́run mi dá.
Ọlọ́run mi dára o.
Ọlá rẹ̀ ga, ó ga ju tèèyàn lọ. Orúkọ rẹ̀ ga, ó ga ju tèèyàn lọ. Ọlá rẹ̀ ga, ó ga ju tèèyàn lọ. Orúkọ rẹ̀ ga, ó ga ju tèèyàn lọ. Ẹ̀lẹ́ o, àràbà níbi tí tó ní gbogbo ọlá. Kó má sí o.
Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Kò má sí o, kò má sọ bàbí rẹ̀. Oníyanu Ọlọ́run kìkì ògo. Àfìgbà tó kó mi yọ nínú ewu ayé gbogbo. Agbára rẹ̀ ga, ó ga jù tèèyàn lọ.
Ìwọ ló kó mi yọ nínú ewu ayé gbogbo. Ìwọ ló kó mi yọ nínú ogun èṣù gbogbo. Ìgbà tó tá gbógun dé mo bẹ̀rẹ̀ mo yẹ, ogun kọjá. Ìgbà tó tá gbógun dé mo bẹ̀rẹ̀ mo yẹ, ogun tí kó mi lọ. Ijó tí ń bàjó nílé olóríṣà o, mo dúpẹ́ ogun ti ṣẹ́, mo yà máa jó fọlọ́run.
Ijó tí ń bàjọ́ nílé olóríṣà o. Mo dúpẹ́ ogun ti ṣẹ́, mo yá máa jó fọlọ́run.
Ọdún yìí tó parí, kọ́ṣẹ́ yìí tó parí, ọjọ́ mi tó lọ tán, agbára mi ò yẹ.
Ọdún yìí tó parí, ọ̀sẹ̀ yìí tó parí, ọjọ́ mi tó lọ tán, máa gbáre mi ò ẹ̀.
Ayé mi tí mo wá, lẹ́ẹ̀kan tí mo wá, kọjọ́ mi tó lọ tán, kúnlẹ̀ máa gbélé ayé ṣe rere o.
Ayé mi tí mo wá, lẹ́ẹ̀kan tí mo wá, ọjọ́ mi tó lọ tán, máa gbélé ayé ṣe rere o.
Ọwọ́ mi rè lókè yóò yọ jórí lọ. Ọba ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ fà mí yọ sókè o. Ọwọ́ mi,
Ọwọ́ mi rè lókè yóò yọ jórí lọ. Ọba ọlọ́wọ́ gbọgbọrọ fà mí yọ sókè o.
Sáyé mi dáraba tí ó ṣe wò. Sọlé mi dáraba tí ó ṣe wò. Ságbó kékeré mi di rẹpẹtẹ, Ọlọ́run jẹ́ òdìdí ńlá. Ọlọ́run ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ fà mí yọ sókè o. Ọwọ́ mi o.
Ọwọ́ mi rè lókè yóò yọ jórí lọ. Ọba ọlọ́wọ́ gbọgbọrọ fà mí yọ sókè o.
Onílẹ̀kùn akànwọ́, ìbírí orí ni ó gbé mi lọ. Tòkó bá ń ṣọ́ lára ẹ̀ nínú abẹ́lé. Mo dàbí àtùpà tàṣìdá ṣọ́bù. Ẹni tó yẹ kó lò lẹ̀kẹ̀ méjì tó ń lé ọ̀kan. Orí tó yẹ kó jáde nìyẹn tàbí ìjòyè dá lọ́lá. Ẹ̀mí tó yẹ kó gùn tó ń lò 60. Ẹnu tó yẹ kó jàtà tàǹtẹ̀kùn sí lẹ́nu. Ojú tó yẹ kó ríre tàdá ṣọ́bù lójú. Ọwọ́ tó yẹ kó gbàre tà so sẹ́yìn. Ẹni tó yẹ kó jẹ́ méjọ̀ tó jẹ́ máìnà. Forever ọlá poverty I deny you. Ògbìjà kẹrù òbò níjà.
Tọ́lọ́run ni.
Ó sọ̀rọ̀ kẹrù òbò lọ́rọ̀ náà.
Tọ́lọ́run ni.
Ògbìjà kẹrù òbò níjà.
Tọ́lọ́run ni.
Ó sọ̀rọ̀ kẹrù òbò lọ́rọ̀ náà.
Tọ́lọ́run ni.
Ó tóbi òwúwo jágbára ayé lọ.
Tọ́lọ́run ni.
Ọlọ́run mi mo gbé ọ̀gá.
Mo gbé ọ̀gá o.
Mo gbé ọ̀gá. Arúgbó ọjọ́ mo gbé ọ̀gá.
Mo gbé.
Mo gbé ọ̀gá o.
Ẹ o, Àtàbàtúbú.
Olódù ọmọ rẹ̀ o.
Àtàbàtúbú ee.
Olódù ọmọ rẹ̀ o.
Àtàbàtúbú ee.
Olódù ọmọ rẹ̀ o.
Olórí ayé aṣẹ̀dá wa.
Olódù ọmọ rẹ̀ o.
Ọlọ́run Alpha and Omega.
Olódù ọmọ rẹ̀ o.
Àní Ọlọ́run mi, mo gbé ọ̀gá.
Mo gbé ọ̀gá o.
Bàbá, mo gbé ọ̀gá.
Mo gbé ọ̀gá o.
Arúgbó ọjọ́, mo gbé ọ̀gá.
Mo gbé ọ̀gá o.
Olórí ayé, mo gbé ọ̀gá o.
Mo gbé ọ̀gá o.
Ọlọ́run ńlá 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 ńlá.
Mo gbé ọ̀gá o.
Ọlọ́run tó ju bàbá ńlá tó bí wà lọ.
Mo gbé ọ̀gá o.
Arúgbó ọjọ́, mo gbé ọ̀gá.
Mo gbé ọ̀gá o.
Orí adé, mo gbé ọ̀gá o.
Mo gbé ọ̀gá o.
Ẹ wọ̀ náà lọ.
Ṣe ló dàbí ìgbà pé òkè yẹn ń sùn. Òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni. Wow.
200 meter bá rìn lọ la dúró nínú ọ̀nà.
Ilé ò ṣe dí mọ́. Àbí ilé ìyẹ̀pẹ̀ tẹ́lẹ̀ ni. Ó kéré tẹ́lẹ̀. Àwọn white tẹ́lẹ̀ wọn. And if care is not taken, ó máa take over gbogbo ẹ̀.
Kó má lọ jóòrò kan ló máa lọ wá.
Ló lórúkọ kan tó ń pe ibí báyìí? Ìdí Ọ̀gbá. Ibi tá a wà yìí ni wọ́n ń pè ní Ìdí Ọ̀gbá ní Ìlàjẹ. Lórí omi la wà báyìí o. Àwọn ẹja tẹ̀ ń jẹ, ibi tí wọ́n ti ń kó wá rèé, àtàwọn edé.
Àtàwọn edé, bẹ́ẹ̀ ni.
Ayé máa fúge Ìlàjẹ.
A wà ní ọ̀nà tó ń gbà lọ sí òkun, ibi tó ń gbà lọ sínú òkun la wà sí.
Ọ̀nà tí wọ́n ń tọ̀ lọ sínú òkun. Ok, àwọn eléyìí kì í ṣe pé wọ́n ń lọ gan, ojú kan náà wà látàárọ̀, àbí?
Ìwé ìgbà kan máa bá gbọ́n gbọ́n náà.
Ìlàjẹ òun níbi tá a wà yìí. A wá sí Ugbo Kingdom, ìyẹn ilẹ̀ Ugbo tí wọ́n wá láti ìlú Ilé-Ifẹ̀ láti wá tẹ̀dó síbí. Kí lẹ pe orúkọ ibi tá a wà yìí náà?
Ẹranna.
Ẹranna.
Ẹranna Òkúràjìgá.
Ẹranna Òkúràjìgá, níbi tó jẹ́ ìlú tí wọ́n bí.
Ibi tí ìgbà tó kúrò ní Ugbo tí bàbá wọn wá padó. So ìgbà tó kó ń bọ̀ tí bàbá wọn padó láti bí lọ sí Àwòyẹ, lọ sí Àbẹ́ẹ̀tòbò, ibi tílẹ̀ wọn dé nìyẹn.
Ìyẹn Olúgbò.
Olúgbò lọ sí láti Àbẹ́ẹ̀tòbò lọ sí Òwòyè, ibi tílẹ̀ wọn dé nìyẹn, but a wà lẹ́ranna bá ṣe ń sọ lọ́wọ́ yìí torí rómi ni.
Ẹ jẹ́ kí n wá bá ẹni tó ń bá wa wa ọkọ̀ sọ̀rọ̀. Yóò ti tọ́dún mélòó tẹ́ ti ń ṣe iṣẹ́ awakọ̀ ojú omi yìí ná?
Ní 30 years.
30 years. Ìyẹn túmọ̀ sí pé ẹ ti máa ní ìrírí tó pọ̀ gan.
Àwọn ìrírí wo lẹ ti ní nídìí iṣẹ́ yìí? Báwo ló ṣe rọrùn tó láti wà lójú omi? Ṣé máa ń rìn lóru náà àbí ọ̀sán nìkan lẹ máa ń wakọ̀?
À ń rìn lọ́sàn-án, à ń rìn lóru.
Báwo ló ṣe rọrùn tó?
Ó rọrùn fún wa náà ni. A kì í sáré tá a bá ń wà lóru. A máa ń lọ díẹ̀díẹ̀, a kì í sáré. Torí a ní torchlight tá a máa ń tàn lóru yẹn, tá a fi máa ń rí ọ̀nà yẹn.
Àti mo fẹ́ sọ náà nìyẹn pé mi ò rò bí ọkọ̀ ojú omi ní full light o.
Ó ní torchlight, Full light wà lélẹ̀.
Ok, òun lẹ fi máa mọ, lẹ fi máa rí tó ń lọ wájú.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n pa iṣẹ́ kan fi ń pẹja lásán ni àbí?
Our this transport la fi ń kó èrò from Awoye down to Igbola, from Igbola to Igbokoda, from Igbokoda to Ẹ̀pẹ́, from Awoye to Sapele, Warri, gbogbo ẹ̀ la ná papọ̀.
Láti bí ẹ máa ń lọ sí Warri, lọ sí Èkó.
Yes.
Wow.
Orúkọ tèmi ni Ọmọlùpọ̀ Azeez.
Ọmọlòkó.
Ọmọlùpọ̀ Azeez.
Ọmọ ìlú wo ni?
Ọmọ Ward 1 ilẹ̀ Ẹ̀gbò, ọmọ Ìjógun.
Tí awakọ̀ bá ń wa mọ́tò lọ lórí títì nígbà míì, mọ́tò máa ń daṣẹ́lẹ̀, ìgbà míì epo lè tán. Tó bá ṣẹlẹ̀ pẹ̀lú ọkọ̀ ojú omi, ọgbọ́n wo lẹ máa dá sí?
A máa pe another ọkọ̀ kó wọlé wá fún wa ni. Bẹ́ẹ̀ ni títì mi epo tí gbẹ̀mí lójú omi rí o. Ó máa pa tún àfò mi ni.
Ẹ ti mọ iye epo tó lè gbé yín lọ sẹ́ni ibikíbi tó bá ń lọ.
Bẹ́ẹ̀ ni, epo tó máa gbé mi látàwọn ẹ̀dẹ́ gbólá máa wà ní ọkọ̀ gòkàn. Mi kì í máa repo lọ́nà. Gòkàn ni mo máa rà, full and come máa rà lọ́nà rà láti ibi tí mo ti ń bọ̀.
Ṣé ọkọ̀ ò bàjẹ́ lọ́wọ́ lójú ọ̀nà rí? Bóyá nǹkan kan ṣẹlẹ̀ tó nídìí pé kí wọ́n tó nílò pé kí wọ́n tún ṣe tó wá jẹ́ òru, ṣé irú ẹ̀ ò ṣẹlẹ̀ sí yín rí tàbí sáwọn tó súnmọ́ yín rí?
Kò tí ì ṣẹlẹ̀ sí mi rí.
Ìwọ ló kó mi yọ nínú ewu ayé gbogbo. Ìwọ ló kó mi yọ nínú ogun èṣù gbogbo. Ìgbà tó tá gbógun dé mo bẹ̀rẹ̀ mo yẹ, ogun kọjá. Ìgbà tó tá gbógun dé mo bẹ̀rẹ̀ mo yẹ, ogun ti kó mi lọ. Ijó ti ń bàjọ́ nílé olóríṣà o. Mo dúpẹ́ ogun ti ṣẹ́, mo yà máa jó fọlọ́run. Ijó ti ń bàjọ́ nílé olóríṣà o. Mo dúpẹ́ ogun ti ṣẹ́, mo yà máa jó fọlọ́run. Ọdún yìí tó parí, kọ́ṣẹ́ yìí tó parí, ọjọ́ mi tó lọ tán, agbára mi ò yẹ. Ọdún yìí tó parí, kọ́sẹ̀ yìí tó parí, kọjọ́ mi tó lọ tán, agbára mi ò yẹ. Láyé mi tí mo wá, lẹ́ẹ̀kan tí mo wá, kọjọ́ mi tó lọ tán, kúnlẹ̀ máa gbélé ayé ṣe rere o. Ayé mi tí mo wá, lẹ́ẹ̀kan tí mo wá, kọjọ́ mi tó lọ tán, máa gbélé ayé ṣe rere o. Ọwọ́ mi rè lókè yóò yọ jorí lọ. Ọba ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ fà mí yọ sókè. Ọwọ́ mi rè lókè yóò yọ jorí lọ. Ọba ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ fà mí yọ sókè o. Sáyé mi dáraba tí ó ṣe wò. Sọlé mi dáraba tí ó ṣe wò. Sàgbó kékeré mi di rẹpẹtẹ, Ọlọ́run jẹ́ òdìní ńlá. Ọlọ́run ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ fà mí yọ sókè o. Ọwọ́ mi o. Ọwọ́ mi rè lókè yóò yọ jorí lọ. Ọba ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ fà mí yọ sókè o. Onílẹ̀kùn akànwọ́, ìbírí orí ni ó gbé mi lọ. Tòkó bá ń ṣọ́ lára ẹ̀ nínú abẹ́lé. Mo dàbí àtùpà tàṣìdá ṣọ́bọ̀. Ẹni tó yẹ kó lò lẹ̀kẹ̀ méjì tó ń lé ọ̀kan. Orí tó yẹ kó jáde nìyẹn tàbí ìjòyè dá lọ́lá. Ẹ̀mí tó yẹ kó gùn tó ń lò 60. Ẹnu tó yẹ kó jàtà tàǹtẹ̀ kò sí lẹ́nu. Ojú tó yẹ kó ríre tàdá ṣọ́bù lójú.
Ìjà kẹrù òbò níjà tọ́lọ́run ni. Mo sọ̀rọ̀ kẹrù òbò lọ́rọ̀.
Ajá ò padà já àbò. Kọ́ wípé kò kọ́ ìrora jù. Gbogbo bá rogún rọ̀ṣà ṣó máa dé èbúté padà. Ẹ ṣé. Sísò.
That's your son.
Ṣé o?
Fine, I don't see where you see.
I dey o. Na you Na you know how some me again o.
Our lovers.
Wọ́n pè yín. Ẹ bọ́ kinní ọrùn. Ẹ bọ́ kinní ọrùn.
Ah, I don forget am.
Ṣé mi gan bọ́ tọ̀dọ̀ mi?
Àtàbàtúbú ee. Olódù ọmọ rẹ̀ wò. Olórí ayé aṣẹ̀dá wa. Olódù ọmọ rẹ̀ wò. Ọlọ́run Alpha and Omega. Olódù ọmọ rẹ̀ wò. Àní Ọlọ́run mi mo gbé ọ̀gá. Mo gbé ọ̀gá o. Bàbá mo gbé ọ̀gá. Mo gbé ọ̀gá o. Arúgbó ọjọ́ mo gbé ọ̀gá. Mo gbé ọ̀gá o. Olórí ayé mo gbé ọ̀gá o. Mo gbé ọ̀gá o. Ọlọ́run ńlá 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 ńlá. Mo gbé ọ̀gá o. Ọlọ́run tó ju bàbá ńlá tó bí wà lọ. Mo gbé ọ̀gá o. Arúgbó ọjọ́ mo gbé ọ̀gá. Mo gbé ọ̀gá o. Orí adé mo gbé ọ̀gá o. Mo gbé ọ̀gá o.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíjó. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́ bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá o tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ oko nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o, mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí gbọ́gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí gbọ́gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fásùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane?